Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ojú tó ń wò mí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ìrọ̀lẹ́ yìí ni pé kí gbogbo wa yára wa ní brain. 2022 la wà yìí. Ẹ má jẹ́ ká manage nonsense pẹ̀lú ara wa mọ́. Tó yẹ pé mi ni mò ń ṣe nonsense, ẹ má manage mi. Tó yẹ pé èèyàn ló ń ṣe nonsense pẹ̀lú mi, mi ready láti manage wọn lọ́dún yìí. Ẹ yẹ ká focus on ourselves, on our family, torí kò sí nǹkan tó máa ṣe fẹ́yàn. Ò bá ṣe 99 things fún wọn, tó bá ṣe ẹyọ kan, ò ṣe náà ni ọ̀ọ́kọ́ ní kí ló ṣe tójú òrírí. Nítorí ìdí èyí, Akéwùgbà Gold ti sọ fún wa, ó ní ká má manage nonsense. Ẹ má jẹ́ ká jump odò ńlá fún ẹni tí kò lè jump adágún omi fún wa. Ẹ má yẹ kí èèyàn jẹ́ ká rò pé àmọ́ ṣe. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká ṣe ìwòsàn tó pé fún ara wa. Ká má náwó ní ìnákúnàá. Nǹkan tí a bá fẹ́, ká fẹnu wa sọ pé a fẹ́. Wọn mú yàn sí yàn sọ síbẹ̀ kí yàn kú síbẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, because nǹkan tí ayé bá sọ̀yàn dà, òun ló máa fi bólúwẹ̀. Wọ́n á ní òrí ó ti lo 20 years, ó ti lo 30 ọdún nílùú òyìnbó, nothing to show off, kí ló mú bọ̀ wá sílé? Nítorí ìdí èyí, bó jẹ́ èmi náà ni mò ń ṣe nonsense pẹ̀lú yín, you have the right to cut me off. And ìyẹn ò mean pé a hate ara wa. A kàn fẹ́ peace, ìfọkànbalẹ̀, because àmọ́ ọjọ́ tá a máa lò láyé tí a máa gbẹ́rù ẹlẹ́rù wọ̀, ọ̀rọ̀ tí àmọ́ ọwọ́ tí àmọ́ ẹsẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi kó bá wa. Ká má gbẹ́rù ẹlẹ́rù rù, ká fa tiwa sọ́wọ́. Ọdún 2022 yìí, kí olúkálùkù kó focus on herself, himself, ká tọ́jú ara wa. A ní láti purọ́ fúnra wa. Àwọn kan wà, ẹ lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Bẹ́ẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀ fún wọn, ò lè gbọ́. Àwọn tó ń purọ́ fún wọn ni wọ́n máa gbọ́rọ̀ sí lẹ́nu. Àwọn fúnra wọn, wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ fún yàn, irọ́ ti pọ̀ jù. So ẹ jẹ́ ká fi gbogbo wàhálà yẹn sílẹ̀, kí gbogbo ẹ̀ bá 2021 lọ. 2022 yìí, we need to remain focused. Nǹkan tó bá wọ̀n ní kó sọ. Àwọn tó sọ pé ayé gún náà lọ́mọ aláyé ògùn mọ́. Nǹkan tó bá sọ̀yàn dà ló máa fi búyàn. Àwọn tó ń sọ pé ó da èèyàn dáadáa ní ẹ, kò sí ìrànlọ́wọ́ tó bá dọ́dún ẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣe fáwọn. Ìjọ́ tó bá ti ṣe, èèyàn burúkú ni o, ó wà manipulative, èèyàn ò dá ní, ẹni tó bá rí kó sá fún ni. Yes, nǹkan tí nǹkan tó bá wù wọ́n, orúkọ yẹn sọ pé ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Níwájú Ọlọ́run tó dá yín, ẹ mọ̀ pé ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ní ọkàn yín, ẹ mọ̀ pé ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, 2022 yìí, ẹ yẹ ká remain focus, ká tọ́jú ara wa, ká tọ́jú àwọn ọmọ wa, ká má gbàgbé pé gbogbo nǹkan tá à ń bá ń ṣe nísìn kì í ṣe fún òní, fún ọ̀la ni, torí a máa fi àwọn ọmọ sáyé, a máa fi àwọn ọmọ ọmọ wa sáyé lágbọ́rọ̀ Ọlọ́run. Àìsàn ò ní ṣe wá. Gbogbo nǹkan tá a kó jọ, àìsàn ò ní gbà lọ́wọ́ wa. A ní kúkú òjijì, wọn ò ní fẹ́ ẹni ẹlẹ́ni ṣe wá. Ìgbà tí àwọn ọmọ wa bá máa ṣe nǹkan dáadáa láyé wa, wọn ò ní kó sọ pé kó ṣe 2 minutes silence fún wa. So nítorí ìdí èyí, àwọn tó lè fẹ́jú fúnyàn ní ayé tíyàn wá yìí, tíyàn bá kú, wọn lè fẹ́jú fúnyàn. So ká tọ́jú ara wa, ká bójútó ara wa. Àwọn ọkùnrin, kó ṣe prostate screening, kó lọ fún ECG, kó wo heart wọn, kó wo kidney, prostate screening. Àwọn obìnrin, pap smear wà bẹ́ẹ̀ lómi àtijọ́ tó ti dé ìlú kò ṣe pap smear rí, bọ́tọ́ bá ní kó máa ṣọ́ ń sìn, olówó máa bá wọn máa ṣọ́. Ẹlòmíì ò ní life insurance, ẹlòmíì ò ní health insurance. Wọn ò mọ bó ṣe ń sọ no. Everything is yes, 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 tó wà máa pa wọn lára. Wọn lè má jẹun báyìí, á máa ṣọ torí wọ́n fẹ́ belong. Why tá à nira wa lára? Why tá à cut aṣọ wa according to material ta ní? Kì í tẹ́ ṣe size mọ́, it's material. Tó ẹ pa handkerchief la lè fi rán, ká fi rán. Bó jẹ́ bow tie, ká fi rán. Bó jẹ́ shirt, ká fi rán. Bó jẹ́ shirt, ká fi rán. Tó bá lè rán long dress fún wa náà, ká rán. Ká learn láti sọ no. Gbogbo àwọn tá a máa ń sọ yes fún tẹ́lẹ̀, kò sí ẹni tó máa ṣe irú ẹ̀ fún wa. Mi ì béèyàn kankan wí. I don't hate anybody, and if you believe I hate you, it's your headache. I don't hate anybody, but it's high time kí gbogbo wa lajú wa, ká sọ nǹkan tí a fẹ́. No is no, yes is yes. Kò sọ̀rọ̀ later máa rò, kò sọ̀rọ̀ maybe. Just tell them no. Ìyá mi, mò ń sọ no fún. Bàbá mi, mò ń sọ no fún. So why can't you say no to anybody, your family member, even your spouse? You can say no to your children. Kì í ṣe pé bá ṣe tọ́jú àwọn ọmọ wa ìlà àwọn ọmọdé ṣe máa tọ́jú wa. Everybody is for themselves. Selfish ilé ayé la wà yìí. Bí wọ́n máa sọ ni pé ta ló rán iṣẹ́? Ṣé wọ́n fìbọn sọ ẹ lórí ni?
So nítorí ẹ̀ náà, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká lanu wa láti sọ pé eléyìí mo fẹ́, eléyìí mi fẹ́. Ẹ tó bá jẹ́ tó bá fẹ́ràn yàn, tó bá sọ pé mi fẹ́, mi ò fẹ́ jẹ́ mi ò fẹ́, wọ́n mú yàn síbẹ̀ kọ́ pààyàn síbẹ̀. But ọ̀rẹ́ tó bá ní ẹ lára pé torí pé ò bá máa ṣe òun ò bẹ́ sọ̀rọ̀, to hell with them. Ò ní ìdí láti bá wọn ṣeré. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò fẹ́ ìlọsíwájú fún ẹni. Ọ̀rẹ́ tó bá sọ pé, "Ah, ọ̀rẹ́ mi ò mi lè ṣe kíní yìí sìn," they need to understand pé ò lè ṣe é, kì í ṣe tipátipá. And for you that wants to belong, belong to what? Why do you need to nílẹ̀ lára fẹ́yàn kankan? Má nílẹ̀ lára. Don't call hardship on your life. Just tell them no. If they want to be your friend, they will be your friend. If not, 9 months la lò nílò àwọn òbí wa. Àwọn tó jẹ́ ìbejì nìkan ni wọ́n ní companion. A lot of us, èèyàn kọ̀ọ̀kan bó ṣe bí wa ní kọ̀ọ̀kan nìyẹn. Àbẹ́yàn kankan sọ̀rọ̀ nínú ikùn wa náà. So you can do without anybody. The only person you cannot do without is your God. And focus on yourself. Stop saying maybe. Stop saying later. No, no. Just say no to them. Wọ́n ń sọ̀rọ̀ síbẹ̀ kíyàn kú síbẹ̀. Ẹ má jẹ́ ká nira wa lára for anybody. They won't do whatever you do for them. They won't do it for you. At the end of the day, wọ́n máa sọ pé kí ló ṣe ni, kí ló ṣe tó ju òrírí, tó bá ṣe ẹlòmíì á máa ṣe. Yes, let them, everybody else do it for them. Ẹ má nira yín lára nítorí èèyàn kan. Kọ́lọ́wọ́n ọba tó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Ire o, bye.